Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọkàn jọ kan bọ̀ tí gún òròkò tí takùn tí ó pẹ̀ràn tí ìyàwó lọ́ta tí ò ní jẹ́ bẹ́ẹ̀ sìn ní ọ̀ máa sìn. Bó ṣe wà nìyẹn. Gbogbo àwọn alágbára bíi titi ẹ̀ náà, bó ṣe ń bùgá ẹ̀ táwọn náà mọ́ bùgá tán ti wá tán ti lọ, báwọn náà ṣe múlẹ̀ ayé kankan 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 náà ni tán sọ fún wọn tán gbọ́ pé kán yí padà, kán yí padà, kán ronú pìwàdà, kán tọrọ dáríjì, kán yarí. Ẹ̀rí wọ́n bára wọn bùbá ni bùbá sẹ́ẹ̀mọ́ bùbá, wọ́n bára wọn bùbá ni.
Bọ́ǹbù lọ síbi ìjà pín mi sọtí bá máa lórí fọ́ àwọn èèyàn sọ pé à mo kọ́kọ́ fẹ́ establish, mo fẹ́ ṣe show, mo fẹ́ establish the fact that she was never my friend. She was a blackmailer. She was close to me because of money, because of material things, and I have to establish that. When it comes to how to deal with blackmailers, èmi mo mọwọ́ yín bí torí mo mọ̀ yín dénúlé dénúlé. Mo dẹ̀ mọ̀ pé blackmailers ẹ̀ lọ́pọ̀lọ́. So ṣége òfò tí n bá mú yàrá ya ẹ̀, ìtàn bó ṣe délùú òyìnbó, ìtàn ẹ ní Nàìjíríà bíbá, ṣé òkan péré ni màá ṣe fún ẹ. Ṣége o ò ní lè rúlà.
Ẹ gbọ́.
Jẹ́jẹ́ mi ni máa ń jókòó.
Ẹni bó ṣe ń halẹ̀ fún mi.
Then
Láti ẹgbà bí o Lizzy sọ mí di láti mo mọ̀ rógo, mo mọ̀ kankan o. Lizzy mọ̀ sọ mí di láti o. Lizzy ò dáyàn mọ̀ ní èmi wá jẹ́ bí àsè bí ọkọ tó fẹ́ di tó mọ̀ fòun dẹ́rùbà tó dè tó fi jẹ̀jẹ̀ tí tó fi mú mọ́lẹ̀. Tèmi wá jẹ́ bí múgùn, wàá jẹ́ pé gidi ìyà lọ́wọ́ mi, wàá mọ̀ pé o ti dáràn, o ti dáràn o, o ti gbé tí mo mọ̀ ẹ́ jẹ dé o. Lizzy, yín fi ẹ́ ta yín o, èmi ò fi ọ́ ta yín o. Ìwọ ló ti kọ́kọ́ fi mí ta yín o, èmi náà ò fi ọ́ ta yín báyìí o. Yín fi ọ́ entertain àwọn followers mi o. Àwọn followers mi ò rẹ́rìn o, wọn ò kẹ́kọ̀ọ́ o. A analyse ọ̀rọ̀ ayé rẹ o, a fi ẹ̀sìn ìdánilẹ́kọ̀ọ́ fáwọn followers mi o. Wọn ò rẹ́ kọ̀ọ̀kan lára rẹ, wọn ò kẹ́kọ̀ọ́ o. Lizzy, ìwọ ló tọ́ mi jẹ́jẹ́ rẹ, jẹ́jẹ́ mi mo jókòó mọ̀ pé mo máa ń pa ilé tẹ́lẹ̀ ni. Ó búyà mi, ó bá ọmọ mi ṣépè, tó jẹ́ pé tìtorí pé wọ́n gbọ́ ọmọ ẹ ṣépè ni mo ṣe ń jà fún ẹ. Ọmọ mi nìwọ náà wá fẹ́ fi ṣe pàṣẹ, ó fẹ́ sọ bí dídìdì rìn. O rò pé ẹrú ó bà mí tó bá gbà ọmọ mi ṣépè ní lè sọ̀rọ̀ mọ́. Ò wá fọmọ́ àtàkì mi, ó mọ̀ pé ó ti dáràn. Ó tún dúró lórí ọmọ, ó tún bọ́ sórí mọ́ mi. Mọ́ mi yé níyà tó ẹ̀rí tó lọ sinmi jẹ́jẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí kó èpè bo mọ́ mi. Ó jẹ́ ségé ìyá Lizzy lọ́wọ́ mi. Mọ́ mi tó tiẹ̀ mú sí yẹn ló fi kàbùkù. Ìní fi Ọlọ́run lẹ̀. Ó mọ̀ pé ó ti dáràn, ó ti dáràn lọ́wọ́ mi o. Ìwọ ló tọ́ mi o. Ó lè pèrè lónínú funfun ni o. Olónínú funfun ní ìwọ lè yan re o. Ìwọ ló dájú ní gbogbo ayé, ìwọ ló ga jù o, ìwọ lè nǹkan rẹ dájú, ìwọ lè wà rẹ dájú o, ìwọ lọ̀rọ̀ rẹ dájú o, ìwọ lè kíní o, bọ̀ tìka ni ẹ o. Àwọn èèyàn ò rí ẹ o, bọ̀ tàwọn tá a rí a rí ẹ wà dẹ́ mọ̀. Ìkàtìkà tó bá ríra wọn, wọ́n mọra wọn. Ìkà lèmi náà, ìkà wòlíì ni mí. Ìkà àwa iná ti ṣe kárí o. A ti wà láàrin àwọn kàrí àti bákàjẹ́ àti bákàmúrí wa dákàmọ́ o. Àwa ìṣe mógùn o. Ìsì èmi ò ṣe mógùn o, má kó mi mọ́ wọn o, má kó mi mọ́ wọn o. Fúnra ẹ pé o, èmi ò ṣe mógùn ẹ o. Èmi dákàmọ́ mo dẹ́ mọ́ o. Mi ò sáwọn gẹ́ ẹ tó ń fi sítórì gbé mọ́ra o, tó ń manipulate wọn o. Jẹ́ kó rí ẹ pé o. Etí ẹ ò di fẹ́ẹ́ rí ẹ pé.
Ìṣe ló funfun, inú ẹ dúdú. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèbàjẹ́ èèyàn jù. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèlára jù.
Olómọ this lover.
Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣe kété èèyàn kan lè bàjẹ́ kí wọ́n lè dìde jù.
Lizzy ni ó bá yọ bá ńlá jẹ tán.
Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń jí àwọn èèyàn ní nǹkan láti fi dìde káwọn lè jábọ́.
Lizzy ni ó lọ jí wọn dùn mọ́ta.
Ìwọ ló wọṣọ funfun, ò níbọn lọ́wọ́, ò nádàá lọ́wọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó lè fẹnu ẹ pa.
Lizzy ni Ó fẹnu pa mí o.
Ìwọ ló wọṣọ funfun, inú ò kì í dùn sí ẹni títí ẹ bá da láyé àfi kó jábọ́.
Ó ní mo pàyàwó mi o. Ó ní mo pàyàwó mi o, ó ní mo pa mọ́ mi o. Ó fẹnu bà ayé mi jẹ́ o. Lizzy ni o, ìkà ni o. Ẹ gbà mí o.
Ìṣe ló funfun, inú ẹ dúdú. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèbàjẹ́ èèyàn jù. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèlára jù. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣe kété èèyàn kan lè bàjẹ́ kí wọ́n lè dìde jù. Ìwọ ló wọṣọ funfun.
Ìwọ ló ń jí àwọn èèyàn ní nǹkan láti fi dìde káwọn lè jábọ́. Ìwọ ló wọṣọ funfun, ò níbọn lọ́wọ́, ò nádàá lọ́wọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó lè fẹnu ẹ pa. Ìwọ ló wọṣọ funfun, inú ẹ̀ ò kì í dùn sí ẹni títí ẹ bá da láyé àfi kó jábọ́.
Ó yà mí létè Inú rẹ̀ ò dùn. Ẹ rí, ó lóun fẹ́ kí n expire. Mi ò mọ tí mo ṣe fún ọ. Lizzy ni o, ìkà ni o, ìkà ni o, yóò jẹ́ ségé ìyà lọ́wọ́ mi o.
Ló funfun, inú ẹ dúdú.
Mi ṣàánú kà o.
Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèbàjẹ́ èèyàn jù. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣèlára jù.
Mo fi kíní sí.
Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń ṣe kí téèyàn kan lè bàjẹ́ kí wọ́n lè dìde jù. Ìwọ ló wọṣọ funfun, ìwọ ló ń jí àwọn èèyàn ní nǹkan láti fi dìde káwọn lè jábọ́. Ìwọ ló wọṣọ funfun, ò níbọn lọ́wọ́, ò nádàá lọ́wọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó lè fẹnu ẹ pa. Ìwọ ló wọṣọ funfun, inú ẹ ò kì í dùn sí ẹni títí ẹ bá da láyé àfi kó jábọ́.
Abẹ́rẹ́ Lizzy ni oníkàgàn. Ẹ̀yin tèmi, mo kí gbogbo yín lórí ètò. Happy New Year. Fẹ́ẹ́rí eré àkọ́ṣe wa rè lọ́dún 2025. Àwa ní ká fi àǹtí Lizzy, ká tún fi ta yín, ká fi entertain, kí n tún fi díẹ̀ nínú àwọn òṣì tó ṣe sí mi, àwọn ìwà burúkú tó wù sí mi, kí n tún fi ṣèdánilẹ́kọ̀ọ́ ni mo ti ń bá yín ṣe látẹ̀kùn. Ẹ jẹ́ kí n sáré bá pàdé mi Nino, Nino Agége, Honourable Nino, barrister lawyer Nino, kí n sáré bá ṣe fàájì fẹ́rẹ́fẹ́, kí n sáré bá ṣe fàájì fẹ́rẹ́fẹ́. Ẹ rí kákan wá fi gbogbo ẹ̀ máa sọ̀rọ̀ Lizzy, torí kò jẹ́ nǹkan kan nú ayé, kò jẹ́ nǹkan kan nú ayé, ó kàn bùgà ni. Àfi tó bá fi ìwà tó bá fi kún gbogbo nǹkan tọ́lọ́run fún lẹ́bùn yẹn, gbogbo ẹ̀bùn tọ́lọ́run fún yẹn wasted ni. Kò fi wà kún, kò ní wà, ó fi wà bàjẹ́, ó fagídí bàjẹ́, ó fi kà bàjẹ́, ó fi kà bàjẹ́ o. Ẹja lọ lé Nino, Barrister Lino Azeez nínú owó ọ̀rẹ́ mi látàyè alálùmọ́lẹ̀, látàyè alálùtìǹbà. Ọlọ́run ló ní kí n máa ṣe dáadáa. Wọ́n ní, "Show me your friend, show me your friend." Me, I'm showing you my friend now. This one of my friend, my childhood friend, tájọ wà láti kékeré, àjàrí rẹ̀ rí. Ọmọ president Gambia ló fẹ́. Èmi fóyìnbó, òun fọmọ president Gambia. Ẹ wo bọ́lá ń ṣe ṣayé wa, tájọ ń ṣeré lórí títì. Ó tiẹ̀ jọmọ olówó ń gbà yẹn, but orí títì lájọ máa ń wà. Kó tó wá di pé kálukú wa tó wá scatter, ìgbà tí máa padà rí, òun ti di barrister lawyer, èmi gan ti di ẹ̀rí, mo ti dánmọ́ Jámánì. À ń ṣọpẹ́, inú wa ń dùn síra wa báyìí, torí pé ìfẹ́ la fi ń ṣeré wa ńgbà tá a pàdé kékeré. Ìfẹ́ yẹn náà la tún fi ẹ̀rí àfira wálẹ̀. Ọlọ́run ò jẹ́ ó kú, Ọlọ́run ò jẹ́ kémi náà kú. Àwọn best friend ní kékeré, ẹ̀rí àwa náà ti ṣe rere. Honourable ní báyìí, nǹkan mi, honourable lágége, barrister lawyer, akọniwájú adájọ́, ó mọ̀wé bí àrìrà. Àwọn eléyìí tó bá sọ òyìnbó lórí títì báyẹn, lè mọ̀ pọ̀ mọ̀ gbòòrò ni. Nígbà yẹn tá a wà lórí títì, ẹ ti mọ̀, ó mọ̀wé gan. Azeez lọ́ọ̀yà ló lọ, ó di lọ́ọ̀yà dé. Ẹ̀rí gbogbo wa wá sí Europe, aláàbùn lọ sí Europe, á lọ Amẹ́ríkà, á lọ gbogbo ẹ̀. Òun lòun ò lọ, ó ní Gambia lòun lọ, Gambia lòun escape. Bẹ́ẹ̀ mi ṣe escape sí Germany nínú poverty Nàìjíríà, ẹ̀rí òun Gambia ló face. Pàdé mi, ó dé Gambia báyìí, ẹ̀rí Ọlọ́run gba Gambia fún. Àmọ́ bẹ́ẹ̀ kó tó wá sí London, kó tó wá sí Germany ni. Àmọ́ bẹ́ẹ̀ ni Azeez wà tí ẹ̀ wá ṣe gbádùn, wá ṣeré díẹ̀. Ẹ̀rí kò síbi téèyàn wà tí rè ò lè wá báyàn. Ẹ̀rí àmọ́ àwọn tí ò kúrò ní Nàìjíríà, wọn ò kúrò láfíríkà, tọ́lọ́run dẹ̀ gbà fún wọn tán lówó gidi gan bí àrẹ̀ tó yẹ pé ẹ̀rí bọ́lọ̀ ṣe máa ń ṣe nìyẹn. Bóyá tán bá wá sí London, tán bá wá sí Europe, Ọlọ́run lè mọ́ kẹ́ wọn bọ́lọ́run ṣe kẹ́ wọn ní ibẹ̀. Ẹ̀rí ọmọ president Gambia ní pàdé mi fẹ́, mo ti bímọ kìíní, wọn bí kejì, wọn bí kẹta. Ẹ̀rí kéwàá gan confam ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ mọ sákù, àwọn sákù tèmi belong sí. Èmi ń ṣe olóòórùn tí Lizzy máa ń sọ rándanràndan lẹ́nu yẹn, tó máa ń fi mí compare, torí pé mo ti dìlú ara mi tí mò ń ṣe bí ṣégè fún, tí mò ń ṣe bí ọlọ́tí, ṣe bí onígbó, pé kí n lè fi pass message tí ó sọ mí di subject of ridicule, kó lè mọ irú àwọn set of people tí mo belong sí, kó lè dá yàn mọ̀. Àwa kọjá bẹ́ẹ̀, kó jẹ́ kórí ẹ̀ pé K1 The Ultimate gan, ó fún wa ní endorsement pé àwọn eléyìí no be today. Ẹ dá yàn mọ̀. Honourable Dino ó ń bọ̀, ó ń bọ̀, ó tiẹ̀ ti dé tán. Ẹ̀jẹ̀ Ọbaṣá, speaker wa.
Ẹ rí, ó ti dé tán. Ọmọ Ọbaṣá, speaker wa, ó ti dé tán. Àbúrò Ọbaṣá, speaker wa, ó ti dé tán, ó ti dé tán. Gbogbo Agége, ẹ̀rọ ògùn ẹ̀ṣẹ̀, ẹ kú oríire. Mú kí gbogbo yín. Línà ti dé o, ìrọ̀rùn ti dé o, owó ti dé o, ìgbéga ti dé o, ìbùkún ti dé fún gbogbo èèyàn ọmọ Agége o. Nínú ti dé o, dídán lówó àṣìṣe ó ti dé o, ó ti dé, owó ti dé o, ayé yín dá o, ẹ ṣoríire o, èèyàn ọmọ Agége, ẹ ṣoríire o. Dínà ti dé o, ó dé o, ó dé o. Ẹjá bá nínú ṣeré, kẹgbọ́n nǹkan tí K1 The Ultimate tó sọ nípa pàdí mi, tó sọ nípa Nino. Ẹjá gbọ́, mò ń bọ̀ níṣẹ́jú kan.
Ta ló fẹ́ bá ẹja ọba nípa ọ̀rọ̀ ṣe ta ló fẹ́ kó ẹ sí? Ṣùgbọ́n ojoojúmọ́ ìlú yìí ló ń ta ẹ lọ ọkọ̀. Ọba ní ṣubú ìdánù lọ́wọ́ náà wọn bá. Ìwé láti dá bí ààbò ọkọ̀.
Bàbá mi ni.
Yóò tún rẹ̀ wá.
Ní kó pásá léèrè, ọ̀rẹ́ mi.
Nínú
Ní kó pásá léèrè.
Mo fi kí bá sí
Ní kó pásá léèrè. Azeez nínà lówó third major, let's go. Orí ẹ wà bẹ́ẹ̀, orí ẹ fọ́n ká síbẹ̀. Azeez, ó fọ́n ká síbẹ̀, kò sọ́mọ náà, kò sọ́mọ náà. Ratalino, Ratalino, ṣé ti yí òdì, ṣé ti yí òdì? Nínú mi. Ọmọ ní Fádégoróyè adé orí ọ̀kín nínú mi.
Òtún ṣe nínú káàkiri àbúrò bá wá ní. Bàbá bàbá ẹja ọba nípa ọ̀rọ̀ ṣe ta ló fẹ́ kó ẹ sí.
Kò sọ́mọ náà o.
Ojoojúmọ́ ìlú yìí ló ta ẹ lọ ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọba ní ṣubú ìdáná.
Àtúnṣe làwa wà, àtúnṣe làwa wà.
Ìyẹn láti dá bí
Àtúnṣe làwa wà.
Yóò tún rẹ̀ wá àbí ọ.
Ẹ̀jẹ̀ kókó wa ti lómi ní, ó ti lómi nínú tẹ́lẹ̀. Àtúnṣe làwa wà. Nínú ti dé o, nínú ti dé o, gbogbo Agége, ẹ kú oríire o.
Ayábọ̀dé, Akínyẹmí Bàṣírà. Òbí kíkẹ́ mi sọ́wọ́. Ayáká bí lọ sí ìjọba. Ọ̀rẹ́ president, President Báwo. Ó bá dẹ́nu ká ìjọba kọ́ lórí. Ó bá ní kí bẹ̀sí bẹ̀sí nínú
Nínú
Ọkọ̀
Ọmọ bọ̀tá làwọn ọ̀rẹ́ mi. Ọmọ bọ̀tá ni mí. Iṣẹ́ Ọlọ́run ló sọ mí dọmọ ta. Yeah. A ṣe o. Happy New Year, ayé tèmi. Ọdún là ń ṣe o. Ṣége, mo ṣe ráyè wá entertain yín ni. Mo ṣe ráyè wá entertain yín ni, ọdún là ń ṣe o. Ẹ má bínú o.
Òtún ṣe nínú káàkiri àbúrò bá wá ní. Bàbá bàbá ìjà ọba nípa ọ̀rọ̀ ṣe ta ló fẹ́ kó ẹ sí. Ṣùgbọ́n ojoojúmọ́ ìlú yìí ló ń ta ẹ lọ ọkọ̀. Ọba ní ṣubú ìdánù lọ́wọ́ náà.
Àmín, àmín, àmín.
Ìyẹn láti dá bí àbò ọkọ̀ lórí.
Confirm.
Yóò tún rẹ̀ wá
Confirm ni.
Nínú wọ́n kí ẹ kí ẹ àwọn gbogbo aláti ẹ.
Confirm.
Wọ́n fi kí bá sí.
Láti mi. Azeez, iná lówó. Orí ẹ fọ́n ká síbẹ̀.
Ayábọ̀dé.
Ẹ̀jẹ̀ ṣége. Orí ẹ wà ń bẹ̀.
Mo fi kíkẹ́ mi sọ́wọ́. Ayáká bí lọ sí
Confirm.
Ọ̀rẹ́ president, President Báwo.
Confirm.
Ó bá dẹ́nu ká ìjọba kọ́ lórí. Ó bá ní kí bẹ̀sí bẹ̀sí nínú Kò bá ti kápíà nínú ọ̀la ìṣẹ́lú nínú ọmọ ìgbẹ́lẹ̀ ọ̀lẹ́.
Confirm. No be today. No be today. No be today.
Drei Tipps für eine
Ó ti pẹ́ gan lórí títí ọlọ́dà. Ó ti pẹ́ gan. Kọ́lọ́hún kó ṣàánú wa. Ẹ rí iná wa ti bẹ̀rẹ̀ sí jòna, kí náà ẹ kó má kú, kọ́lọ́hún kó jẹ́ kí gbogbo wa ká dàgbà ká darúgbó. Ẹ rí àti délé ayé tó jọ mẹ́ta náà, but at the same time, ẹ rí báyìí bá ṣe gbà náà lèèyàn ṣe máa máa ṣe. Àdẹ̀dúpẹ́ àkọjá àyè wa o. Òun la tún ṣe fi ń ṣayé ń sìn, la ṣe ń ṣe wá sí fẹ́yìn ọmọ kéékèèké tẹ́ ń bọ̀ lẹ́yìn, tẹ́ ẹ̀ mọ́ ṣàfarawé. Àwọn ṣàfarawé ni. Ẹ rí òun ni gbogbo ìlérí ayọ̀ ló ṣe ń ṣẹ, ló ṣe ń ṣẹ lójú wa, ló ṣe ń ṣẹ níwọ̀n, ló ṣe ń ṣẹ mọ́ wa, torí pé àṣàfarawé. Tó wáyé pa lọ ṣàfarawé, gbogbo nǹkan táwọn ẹgbẹ́ wa ń ṣe làwa náà sọ pé a fẹ́ ṣe, a fẹ́ ṣe ní tí ò sọnù àwọn akáàkiri. Ẹ rí àní sí láyé lénìí. Àwọn pàdí mi lè rí yẹn tẹ́lẹ̀ mọ̀ àwọn sákùtẹ́mi belongs. Èmi ò ń ṣe olóòrùn, ẹ fi ẹ lẹ̀ o, ẹ dá yẹn mọ̀. Òní Lizzy tó kàn lọ sọ ìyàjú tó lọ rí mi fẹ́, mo kàn ń wò pé ìwọ kẹ, ìwọ Lizzy, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀? Ọmọ ọdún táwọn ti wà lórí títì ni ẹ ta ti ń ṣe fàájì, ta ti ń ṣe eré orí títì ọlọ́dà, kó tó wá di pa àwọn aráàlú gbà, táwọn aráàlú gbà ló wá dé ẹ o. Àwa búrọ́dà ẹ ló fẹ́ mọ́ fi ta yí o, àwa ló fẹ́ mọ́ fi ta aṣọ, mọ́ fi ta tapá tẹsẹ̀, ta tapá ti tán, mọ́ fi wá ta yí lórí pláfọ́ọ̀mù ẹ. Àbẹ́ẹ̀ rí pé Lizzy yìí ó dájú gan, èrò ó bà ẹ wo bó ṣe ń fún mi wọ́n ni. Èmi ọdídí ọba ìlú kan, ẹ̀rù bá o, ó ń fi mí ta yín ni. Ẹ ó lọ hàn ẹjọ́ nígbà ó ń fi mí ta yín ni. Lizzy Anjorin ó láyà jù, ó ń fi ségè ta yín, ẹ̀rù bẹ́ ẹ, ẹ̀rù bẹ́. Ó ti mọ̀ pé ó fẹ́ bu petrol sínú náà nìyẹn. Kí n jí lóru gan, kí n má rọrùn sùn mọ́, kí n gan ó wù mí kí n èéfì ẹ̀ ta yín. Kò tó á jẹ́ pé kí n ti ṣó fáwọn tèmi, kí n tó fẹ́ ta yín tó ojoojúmọ́ ló. Ẹ wá dúró ọ̀rọ̀ burúkú tó sọ sí màmí, tó sọ sí mi tí ó sì pọ̀ o. Mi ò tí kàn tí play àwọn gbogbo ìpè tó gbéra ẹ̀ṣẹ̀ láìṣe mi ò láìṣẹ̀ láìrò léṣe pé mo ní o mọ́jà mọ́ kó fún rẹ̀ sí mi tó wá yẹ kó wá tó nǹkan tó yẹ kó wá máa fi mí ta yín, máa gbéra ẹ̀ ṣépè láìṣe mi. Mo fi mí ta yín, mo fi mí ta yín gan ni. Mi mẹ̀ṣẹ̀ tí mo ṣe wèrè ẹ Lizzy, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yálà ya ẹ̀ náà tó fi mí ta yín? Lizzy, wàá jẹ pápá wo ṣégé ìyà lọ́wọ́ mi, wàá jẹ, wàá bà pọ̀rọ̀ mi tètè tán. Wọ́n ló tọ́ mi o, wàá jẹ ṣégé ìyà nínú ẹ̀yà gbọ́n kan tí pàṣẹ sọ. Báwo ni? Ọ̀fàmù ni. Fàájì là ń ṣe o. Mi ò kàjẹ́ rí mi ni o. À ń ṣe fàájì ni o. Fàájì ọdún. Àwọn àlọ́ dé báyìí. Yeah. Let's go. Fàámù. Oh yes. Lọ́lọ́wọ́ mi ò yàtọ̀ fọ́ o. Báwo ni? Ohun ọlọ́run bàbá mi. A ṣe fàájì wa ni o. Ẹ̀yin tèmi lórí ètò fún kan ní ẹ̀ta tèmi ni o. Yeah. Happy New Year.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún la máa ṣe. Èmi náà ni Olúṣọlá Ràpútà Prọfẹsíngì. Èmi lẹ́ẹ̀ máa rí, ẹ̀yin màá máa rí mi ní tí ń ṣàwátì. Ẹ kú àtàárọ̀, ẹ kú ètò. Hey. Oh yes. Yeah. Masala. Ọ̀fà mọ̀ ni. Mo jẹ́ pàtó. Oh yes. Àpáta. Ṣé kò pọ̀ létí yín? Ráńtà, ṣé kò pọ̀ létí yín? Guy Paso. Yeah. Yeah. Let's go. Ẹ̀yin ọmọ Agége, ẹ kú oríire o. Àṣìṣì ti dé o. Owó ti dé o. Ìrọ̀rùn ti dé ságége o. Ẹ̀yin Agége. Barrister Azeez Ọládàpọ̀ ó ti dé o. Aka nínú Agége nínú lówó Azeez ó ti dé o. Mo kí gbogbo yẹn kú oríire o. Ẹ tẹ̀ sójú ẹ̀ ní o. Oh yes. Àṣìṣì ti dé, owó ti dé, ìrọ̀rùn ti dé o. Ẹ̀yin ọmọ Agége, ẹ ti ṣoríire o. Abẹ́ ẹ̀dá yẹn mọ́ ni. Yeah. Let's go. Kọ̀fáàmù ni. Kò síbi táwọn adé tí wọ́n ń gbà tọ́lọ́run kì í gbàbẹ̀ fún wa. Ọlọ́run gba Gambia fún, Ọlọ́run gba Germany fún mi. Ẹ rí kí la fẹ́ sọ pé Ọlọ́run ò ṣe fáwọn ọmọ sẹ́ẹ̀tì mi? Kí la fẹ́ sọ pé Ọlọ́run ò ṣe fún wa? Òun lèmi ṣe máa ń dúpẹ́ lójoojúmọ́. Èmi ò ní ròdùn o. Yeah. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún yàn dáadáa lọ́lọ́run ti ṣe fún wa. Yeah. Bàbá so, oh yes, let's go. Ẹ̀yin ọmọ Òṣogbo, ṣe mọ àwọn ọ̀rẹ́ mi? Ẹ lè mọ àwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ mi tí mo ẹ rí, Èkó ni mo ti mọ̀ wọ́n. Èkó ni mo dẹ́ rí. Àwọn ọ̀rẹ́ mi tá jọ ṣe kékeré lẹ́kọ̀ọ́ làwọn eléyìí. Ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ lè mọ̀ wọ́n. Ó wá yà lẹ́nu. Yeah. Oh yes. Oh yes. Ìgbàkú ẹ̀ o. Oh yes. Bí bá fẹ́ ṣe fàájì, mo máa ṣe fàájì bọ̀. Ẹ̀rí kò ń ṣe pé kí wọ́n máa fi máa ṣe competition pẹ̀lẹ́ nìkan kí n máa ní wọ́n ń ṣọ́ mi, wọ́n mú mi o tí Lizzy máa ń ṣe yẹn. Mo ṣayé tèmi, mi ò ṣayé aláyé o. Èmi ò pákéjì. Ó wá síbí. Oh yes. Ṣé kí wa kéré inú ayé ni? Èyí tẹ̀ dá yàn mọ̀, ẹ jẹ́ sí bí ìyà. Wá síbi ó ti débi tí pẹ́ ọmọ ọlọ́pẹ́ gbàjọ.